Ìjáde àbẹ̀wò àti ìjábọ̀ fún gbogbo ará ìlú ọdún 8 ìjọba ààrẹ Patrice Talon ti wáyé nílùú Ìpòbẹ́ lọ́jọ́ 4 oṣù kẹfà ọdún 2024 tá wà nínú ẹ̀ yìí. Salman Karim ni ó wọlé pẹ̀lú àwọn ikọ̀ eléyìí tí wọ́n jẹ́ ikọ̀ ìjọba àpapọ̀ pẹ̀lú olórí ẹgbẹ́ òṣèlú UPR, arákùnrin Joseph Jọgbẹ́nu, préfet ti ìpínlẹ̀ Plateau, olóyè Sẹ́tọ̀nù Gbọ́valẹ̀, Honorable Kòsọ́ndà Mukaram Ajibade, alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, àtàwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin míì títí lọ bẹ́ẹ̀. Ilé ìgbafẹ́ ìlú Ìpàṣà ló gba òbítíbitì èrò níbi tí ogunlọ́gọ̀ gbogbo àwọn ènìyàn ti péjú pésẹ̀ láti ìpínlẹ̀ Plateau lápapọ̀ láti wá gání sèdá àti fetígbéyàwó ọ̀rọ̀ pẹ̀lú. Lásìkò tí wọ́n ṣe àlàyé náà lójúbọ̀rọ̀ gbogbo àwọn èèyàn tó wà ní ìkàlẹ̀, olóyè Salman Karim tí ń ṣe mínísítà fún ntọ́júmọ́ ti ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló gba ọ̀rọ̀ sọ láti sọ di mímọ̀ ìpè ìjọba àpapọ̀ fi àwọn ṣọwọ́ láti wá ṣe àlàyé ohun tí gbogbo ọmọ ìlú ti mọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀ rí, tó sì yẹ kí a túbọ̀ ṣe àlàyé ẹ̀ fún yín láti ibi tó bẹ̀rẹ̀. Léyìí tó rọ gbogbo àwọn aṣojú ìjọba ní ìpínlẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí í sọ àwọn nǹkan tí ìjọba gbé ṣe láwọn ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ àti ní àpapọ̀ orílẹ̀-èdè. Onírúurú àwọn ètò jáde sọ̀rọ̀ ni wọ́n sọ di mímọ̀ nípa àwọn ìgbésẹ̀ ààrẹ Patrice Talon láàrin ìṣèjọba rẹ̀ látìgbà tó ti dé nínú ọdún 2016 sórí àga ìṣàkóso orílẹ̀-èdè Benin. Bákan náà ni wọ́n tẹ̀síwájú láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo ọmọ ìlú lórí àwọn tó tún wà nínú èròǹgbà ìjọba yìí kó tó di pé ó fẹ́ parí sáà tí ó ń bá lọ. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ gba ọ̀rọ̀ sọ láti sọ di mímọ̀ nípa àwọn nǹkan tó ti wà nílẹ̀ fún ìjọba ìbílẹ̀ ìlú Ìpòbẹ́ tí a ti jẹ àǹfààní ẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀nà, lórí tó jẹmọ́ ti ọ̀rọ̀ ìlera àtàwọn nǹkan mìíràn tí wọ́n tó fi léde. Bákan náà ni wọ́n ti wá sọ síwájú sí i, ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé wá ṣe lálàyé lójú gbòòrò gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ lédè abínibí wa lórí tí àwọn èèyàn tí wọn kò mọ̀ wípé ìjọba náà ló ń gbé ìgbésẹ̀.
Nípa ọ̀rọ̀ lórí títì lè èmi fẹ́ ká rántí ìwọ̀n ọdún 4 sẹ́yìn, ọ̀nà Àìpòbẹ́ sí Àjàṣẹ́pọ̀ ṣe wà bẹ̀rẹ̀ níbi tẹ́líbí, gbogbo ẹ̀ bàjẹ́ pátápátá títí ó di bí fọlí pé tí wọ́n bá fẹ́ lọ Àjàṣẹ́ wọn kò pàdé mọ́. Pèdè pọ̀ ni wọ́n ń gbà ká fún gba Dàgbò jáde ká jáde sí mísírètì, ó kúrú tó bẹ́ẹ̀. Àmọ́ lónìí àti gbàgbé àbátí wọn náà mọ́tò ìwà kan lọ Àjàṣẹ́ àti gbàgbé akọ́kọ́ rántí ìyá Àjẹsẹ́ yìí sọ́mọ ìlú jàǹfààní bí kò jàǹfààní. Gbogbo igi níwọ̀n ó yẹ ká máa mú un sọ́kàn torí ìdìde yín níbí lẹ́yìn fún lọ ilé ọ̀yẹ́ kẹ́ wá pọ̀dé kẹ́ jókòó níbi títí kẹ́ máa mú kankan lọ ilé. Ẹ gbọ́dọ̀ rántí fọlì pọ̀dé yà lọ yìí kókó ọ̀rọ̀ yìí mú un dání kan mú lọ ilé òun ní.
Olóyè Kòsọ́ndà Mukaram Ajíbádé ṣẹlẹ̀ láyé nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dá yí padà lásìkò gbà tí ààrẹ Patrice Talon tó ti dórí àga ìṣàkóso. Bákan náà ló tún wá tẹ̀síwájú sí i lórí ọ̀rọ̀ omi àti kíkó àwọn ọlọ́pàá kúrò lójú ọ̀nà eléyìí tí ìjọba ṣe tó sì fi wọ́n ṣe aláàbò ìlú, lórí ọ̀rọ̀ àìtó ààbò èyí tó ti regbé tó sì ti lọ regbè. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ omi kò gbẹ́yìn èyí tí àwọn èèyàn yóò máa jàǹfààní ẹ̀ ní ìgbèríko pẹ̀lú gbogbo àwọn àlàyé ọlọ́kan-ò-jọ̀kan tí ó sọ di mímọ̀. Olóyè Salman Karim tó wá gba ọ̀rọ̀ sọ lójú gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀ láti sọ ní pàtó lórí ohun tí wọ́n wá ṣe.
Ibi sí à ń lọ, à ń dájẹ́ náà dúró, ẹran náà bá ń tẹ̀síwájú. Iṣẹ́ náà dà bí ọ̀dà yìí ní má fọ̀. Ẹ̀kẹta, ìyẹn jẹ́ òdo kan yín, yẹn ń dùn yín gan, yẹ́ ẹ̀ tẹ̀ yín tó yìí ṣe ẹ sọ. Ọdún 2 yòókù ó tó nǹkan ṣe, bí ọba tẹ̀ kọ́kọ́ wọn bá yòókù náà ó tún ṣe.
Ẹsẹ̀ kò gbèrò níbi tí ogunlọ́gọ̀ àwọn ọmọ ìlú ti láǹfààní láti bọ́ síwájú béèrè ọ̀rọ̀ àtàwọn tí kò láǹfààní tí wọ́n fi ti gbéyàwó ohun tí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí tí ààrẹ Patrice Talon tó ṣe láàrin ọdún 8 ìṣèjọba rẹ̀ ní orílẹ̀-èdè yìí. Kásùmù Ṣọlá ti jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.